Nípa ìgbàgbọ́ ni Bíbélì sọ pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kì yóò ṣègbé. Kí ni nǹkan tó ń fún ènìyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run? Ìgbàgbọ́ ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa lónìí. Nǹkan tí mo fẹ́ kí a bára wa sọ nípa ọ̀nà tí Jésù fi máa ń yí ayé èèyàn padà. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń wàásù ìhìnrere Kristi fún àwọn ènìyàn, a máa ń sọ nípa àwọn nǹkan tó yẹ kí wọ́n ó yí padà nínú ayé wọn. A máa ń sọ fún wọn nípa àwọn nǹkan tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ tí ò yẹ kí wọ́n ó ṣe mọ́. A máa ń sọ fún wọn bó ṣe yẹ kí wọ́n ó hùwà rere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo fẹ́ pàkíyèsí wa sí òní wípé, ṣé mọ̀ wípé ṣàṣà ní ẹ̀sìn tó wà láyé yìí tó jẹ́ wípé kì í gbàyàn níyànjú kéèyàn máa hùwà rere. Ṣé mọ̀ pé tí ẹ̀sìn kan bá wà tó yẹ pé nǹkan tó yẹ pé wọ́n ń sọ fún wọn bẹ́ẹ̀ òun ni bí wọ́n sì máa hùwà ibi, bí wọ́n sì burú láwùjọ, tí wọ́n ó burú sí ọmọnìkejì, kò sẹ́ni tí ó máa tẹ̀lé irú ẹ̀sìn bẹ́ẹ̀. Nítorí náà, nǹkan tó fi ìyàtọ̀ sí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti gbogbo àwọn ẹ̀sìn tá à ń rí láyé yìí kì í ṣe nípa wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ń gba àwọn ènìyàn níyànjú láti hùwà rere nìkan. Lóòótọ́ ìyẹn wà ńbẹ̀, ṣùgbọ́n kì í ṣe nǹkan tó ṣe pàtàkì gan-an níbẹ̀ nìyẹn. Àti wípé téèyàn bá tiẹ̀ yí padà, a mọ̀ pé Kristi ń yí ayé ènìyàn padà. Oríṣiríṣi ẹ̀rí ló pọ̀ jáǹtìrẹrẹ nípa ayé àwa tá à ń wàásù àti nípa ayé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà, àti ọ̀pọ̀lọpọ̀ nípa àwọn tó jẹ́ wípé Kristi ti yí ayé wọn padà. Ṣùgbọ́n ó ṣe pàtàkì ká mọ ọ̀nà bí Kristi ṣe ń yí ayé èèyàn padà, pàápàá jùlọ tá a bá ń wàásù ìhìnrere fún ẹlòmíràn. Ká lè ṣe rẹ̀ pé nípa ìhìnrere, tá a bá sọ pé à ń sọ nípa ìhìnrere, nǹkan tá à ń sọ ni pé à ń sọ fún àwọn èèyàn wípé nǹkan tí Kristi tó mú wá sáyé lélẹ̀, nǹkan tí Kristi tí ó ṣe nínú ayé yín lélẹ̀ tẹ́ bá tẹ́wọ́ gbà. Ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tí ò kì í jẹ́ kí ẹlòmíràn tẹ́wọ́ gba ìhìnrere Kristi tá a bá wàásù fún, òun ni wípé àwa gan-an kò dá wa lójú nípa ìhìnrere tá à ń wàásù, tàbí àwa gan ò mọrú iṣẹ́ tá a rán wa láti lọ jẹ́. Fún àpẹẹrẹ, ní ìsìn tó bá yẹ pé nǹkan téèyàn mọ̀ òun ni wípé tó bá wá sọ́dọ̀ Kristi o, gbogbo àwọn wàhálà àti ìṣòro àìní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń bá ọ jà, wípé Kristi ó fi òpin sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan-an, ọ̀pọ̀lọpọ̀ ń sọ bẹ́ẹ̀. Wọ́n á ní pé tó bá wá sínú ìjọ wa, tàbí tó bá wá sí ọ̀dọ̀ wòlíì wa, tó bá wá sí ọ̀dọ̀ olùṣọ́ àgùntàn wa, tí wọ́n bá gbàdúrà fún ẹ báyìí, gbogbo nǹkan tó ń kojú gbogbo ẹ̀ ni ó wá sí òpin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípa bẹ́ẹ̀, a ó ti rò pé bóyá ti wàásù ìhìnrere Kristi nìyẹn. Ẹni tó bá jẹ́ ẹni tó jẹ́ Kristẹni, tó jẹ́ onígbàgbọ́, tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì sí ju ọ̀rọ̀ ènìyàn lọ, á mọ̀ pé kì í ṣe nǹkan tí wọ́n ń pè ní wàásù ìhìnrere Kristi nìyẹn. Tá a bá ń wàásù ìhìnrere Kristi fún àwọn ènìyàn, a ní láti sọ nǹkan tí Jésù Kristi rán wa láti lọ sọ. Tí a bá wá sọ fún àwọn èèyàn ní ìsìn, tá a bá sọ wípé nǹkan tí Jésù ó ṣe nínú ayé ẹ̀ ni pé gbogbo ìṣòro àìlówó lọ́wọ́ àti ìṣẹ́ àti oríṣiríṣi nǹkan, wípé Jésù Kristi ó fòpin sí. Ṣé ẹ mọ̀ wípé àwọn tó bá jẹ́ wípé àwọn ò tí ì lówó lọ́wọ́, tàbí àwọn tó bá jẹ́ wípé ìṣẹ́ ń bá jà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn lá lè máa sọrú nǹkan bẹ́ẹ̀ fún. Ìgbà míì wà tó jẹ́ wípé tá a bá lọ sọrú nǹkan bẹ́ẹ̀ fún ẹni tó jẹ́ wípé bóyá ó lówó jù wá lọ, ó lọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ìpele tó ń wà lórí ọ̀rọ̀ owó àti orí ọ̀rọ̀ ọrọ̀ wípé ó ju tiwa lọ. Tó a bá sọ bẹ́ẹ̀ fún, ṣe é pé irú ẹni bẹ́ẹ̀ ó fi wá rẹ́rìn ni? Tí ẹni yẹn ò tí ì gba Kristi, àbẹ́ mọ̀ pé ẹni tí ò tí ì gba, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lówó láyé gan wọn ò tí ì gba Kristi sínú ayé wọn. Tó bá yẹ pé nǹkan tá à ń wàásù fún wọn nìyẹn, kí ni nǹkan tí wọ́n sọ? Wọ́n á wò, wọ́n á rẹ́rìn, wọ́n á ní pé wọ́n á ní ẹni tí ó fún un lásọ wọ̀ pé ṣebí tọrùn ẹ̀ làwọn kọ́ wò wípé nǹkan tèmi ní gan-an, ṣé wọ́n lè fi nǹkan tó ní, ṣó lè fi wé nǹkan tèmi ní? Nítorí náà, yóò jẹ́ ìyìn rere tó yóò jẹ́ ìròyìn tó jẹ́ pé a lè pè ní ìròyìn rere, nítorí pé nǹkan tó jẹ́ ìròyìn rere ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn pátápátá lágbàáyé, tó jẹ́ pé ẹnikẹ́ni tá a bá sọ fún Yóò ní í ṣe pẹ̀lú ẹni yẹn, bóyá ẹni yẹn jẹ́ ọmọdé ni o, ó jágbà ni o, ọkùnrin ni o, obìnrin ni o, olówó ni o, tálíkà ni o, òyìnbó ni o, dúdú ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó jẹ́ pé ìhìnrere kan náà tá a bá wàásù fún wọn yóò ní í ṣe pẹ̀lú ipò tí gbogbo wọn wà pátápátá. Nítorí náà ó ṣe pàtàkì ká wàásù ìhìnrere yẹn. Kí ni ìhìnrere yẹn? Ìhìnrere yẹn náà ni pé Jésù Kristi ó wá, ó kú fún ẹ̀ṣẹ̀ wa, ó jíǹde. Nípa bẹ́ẹ̀ ó fún wa ní àǹfààní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ó mú ìràpadà wá nípa wípé nípasẹ̀ rẹ̀ báyìí àwa lè wá nípa oore ọ̀fẹ́ rẹ̀. Yóò fojú fo gbogbo nǹkan tá a ti ṣe, yóò dáríjìn wá. Nípa bẹ́ẹ̀ a ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ rí i pé nǹkan tí ara sọ ní ìsìn, ó jẹ́ a ti sọ nípa ìṣòro tó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn, ní pé ìṣòro ẹ̀ṣẹ̀, ìṣòro àìní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, a ti sọ nípa rẹ̀. Kò wá sẹ́ni tí ó wàá sọ fún wa wípé nǹkan tó sọ yẹn ò ní í ṣe pẹ̀lú tèmi, kò ń ṣe pò tèmi wà nìyẹn. Nítorí pé ẹni tó bá sọ pé kò ń ṣe pò tóun wà nìyẹn, irú ẹni bẹ́ẹ̀, kí ni Bíbélì sọ? Ó ń tan ara rẹ̀ jẹ. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, Bíbélì tún sọ wípé ó ní pé gbogbo ara gbogbo èèyàn ni ó ṣàtìṣe tí ó sì kùnà ògo Ọlọ́run. Nítorí náà a ó rí i pé nǹkan tó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn ní nǹkan tá à ń sọ. Tẹ́ni ẹ bá ti wá wá sọ́dọ̀ Kristi, kí ni nǹkan tí Kristi ó ṣe nínú ayé rẹ̀? Bó o ní Kristi ó ṣe yí ayé rẹ̀ padà? Ó ní nǹkan tá a fẹ́ ṣàgbéyẹ̀wò. Ẹ jẹ́ n ka, kí n tó ka ibi tá a fẹ́ kà gangan lénìí, màá ka àwọn gbólóhùn bíi mélòó kan nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tá a fi ń ṣe ẹ̀kọ́ yìí. A sọ pé tí àwa onígbàgbọ́ bá ń wàásù fún àwọn ẹlòmíràn, ìgbà mìíràn wà tó jẹ́ wípé a máa ń ṣe àṣìṣe débi wípé a ó máa gba àwọn ènìyàn níyànjú láti kọ ohun tí wọ́n ń ṣe sílẹ̀, pàápàá jùlọ ohun tó jẹ́ ìwà búburú. Mo mọ̀ pé ẹlòmíín wà tó jẹ́ pé gbólóhùn tá a sọ ní ìsìn, ó lè má dùn mọ́ ẹnu pé ṣé àwa ní sọ fáwọn èèyàn kí wọ́n kọ ìwà búburú wọn sílẹ̀ ni? A sọ fún wọn kí wọ́n kọ ìwà búburú wọn sílẹ̀, pàápàá jùlọ lẹ́yìn ìgbà tí wọ́n ti gba Kristi. Ìdí ẹ̀ ni wípé kíkọ ìwà búburú sílẹ̀ kò sọ èèyàn di ọmọ Ọlọ́run. Ìgbàgbọ́ nínú Kristi ló sọ èèyàn di ọmọ Ọlọ́run. Kí ni ìgbàgbọ́ nínú Kristi? Bíbélì sọ pé tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì fọkàn rẹ gbàgbọ́ pé a ó gbà ọ́ là. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Nígbà tí onítúbú nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 16 tó béèrè lọ́wọ́ Pọ́ọ̀lù wípé kí ni kí èmi kí ó ṣe kí èmi kí ó lè là àti àwọn ilé àti ará ilé mi, wọ́n ní pé gba Jésù Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti ilé rẹ. Nítorí náà, nípa ìgbàgbọ́ ni Bíbélì sọ pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kì yóò ṣègbé. Kí ni nǹkan tó ń fún ènìyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run? Ìgbàgbọ́ ni. Ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbàgbọ́ nínú wípé nípasẹ̀ Jésù Kristi Ọlọ́run ti ṣe ìpèsè ìdáríjì àti ìdáláre àti ìràpadà àti ìbáṣepọ̀ pẹ̀lú òun. Nǹkan tó ń fúnyàn ní ìgbàlà nìyẹn. Nítorí náà ẹ já wá ka ibi tí a fẹ́ kà gangan. Ẹ já wo ìwé Lúùkù orí 6, ẹsẹ̀ 43 sí ẹsẹ̀ 45, yẹn ní ẹsẹ̀ 43 títí dé ẹsẹ̀ 45. Ó ní nítorí igi rere kì í so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kì í so èso rere. Olúkúlùkù igi lè à ń fi èso rẹ̀ mọ̀, nítorí lórí ẹ̀gún òṣùṣù ènìyàn kì í ká èso ọ̀pọ̀tọ́, bẹ́ẹ̀ ni lórí ẹ̀gún ọ̀gàn a kì í ká èso àjàrà. Ènìyàn rere láti inú ìṣúra rere ọkàn rẹ̀ ní í mú ohun rere jáde wá, àti ènìyàn búburú láti inú ìṣúra búburú ọkàn rẹ̀ í mú ohun búburú jáde wá, nítorí láti ọ̀pọ̀lọpọ̀ ohun ọkàn ni ẹnu rẹ̀ ń sọ. A ó rí i pé nǹkan tí Jésù ń sọ ń bẹ̀ yẹn ni pé ìyípadà tóun ó ṣe nínú ayé èèyàn ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ó bẹ̀rẹ̀ láti inú. Ṣé ẹ rí, tá a bá ń sọ nípa ìhùwàsí ìwà èèyàn, nǹkan tó wà lóde nìyẹn. Èso ni ìyẹn jẹ́. Tá a bá wo àlàyé tí Jésù ṣe yẹn, Bíbélì sọ pé igi rere kì í so èso búburú. Nítorí náà kí ni èso tó ń sọ ńbẹ̀ yẹn? Èso tó ń sọ yẹn ó ní ìwà wa, ìhùwàsí wa ó ní èso. Ṣùgbọ́n ó sọ fún wa, ó ní pé kí igi ó tó so èso rere, a gbọ́dọ̀ sọ igi yẹn di rere. Ẹ wo nǹkan tó sọ, ó ní pé olúkúlùkù igi ni a ń fi èso rẹ̀ mọ̀. A gbọ́dọ̀ sọ igi yẹn di rere. Tá a bá sọ di rere, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Yóò bẹ̀rẹ̀ sí í so èso rere. Ẹ̀yin náà wò ní ìsìn, kó jẹ́ wípé a ní igi kan tó jẹ́ wípé lórí ẹ̀, àbóyá nígbà tá a gbin irúgbìn láti lè ní igi yẹn. Bóyá nǹkan tí a fẹ́ ò ní wípé a fẹ́ àgbálùmọ̀ kó máa so lórí ẹ̀. Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí í dàgbàsókè, nígbà tó bẹ̀rẹ̀ sí í so èso, ó bẹ̀rẹ̀ sí í so ọsàn. Ṣé ẹ mọ̀ wípé a ní wo orí ẹ̀ ká sọ wípé kí wá la lè ṣe báyìí o, nítorí pé àgbálùmọ̀ la fẹ́. Ká wá sọ wípé mo ti ní àìdíà kan, ẹ jẹ́ á ká gbogbo èso tó wà lórí ẹ̀ pátápátá, gbogbo ọsàn tó wà lórí ẹ̀, ẹ jẹ́ ká ká kúrò. Tá a bá ti ká kúrò, nǹkan tá a wà lọ ṣe ò ní pé a lọ ra àgbálùmọ̀ lọ́jà, èso àgbálùmọ̀, a wà á mú sellotape, a wà á sellotape ẹ̀ mọ́ gbogbo ẹ̀ka igi yẹn. Sẹ́yìn pé tá a bá ṣe bẹ́ẹ̀, ẹni tó bá débẹ̀ tó bá rí tí ò sì mọ̀ nípa rẹ̀, tó bá wò ó, tó wo igi yẹn, tó rí èso àgbálùmọ̀ lórí ẹ̀, á ní o káre, ẹ̀hẹ́n, sórí igi báyìí, sórí èso bó ṣe pọ̀, àgbálùmọ̀ ló wà lórí ẹ̀. Ṣùgbọ́n nígbà ò bá yá, kò tiẹ̀ ní pẹ́ tí gbogbo àwọn èso yẹn tí wọ́n fi bẹ̀rẹ̀ sí í bàjẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí í jẹrà díẹ̀ díẹ̀ díẹ̀, gbogbo wọn ó jábọ́ kúrò lórí igi yẹn. Nígbà tí sáà míì bá dé tí èso igi ọsàn máa ń jáde, kí ni yóò jáde? Èso igi ọsàn náà ni ó jáde, kì í ṣàgbálùmọ̀ ni ó jáde, igi ọsàn ni ó jáde, àbẹ́ èso igi ọsàn ni ó jáde. Kí ni díẹ̀? Ó ní pé nǹkan tó wà nínú ìṣẹ̀dá igi yẹn gangan ó ní pé ọsàn ni. Ká tó lè rí àgbálùmọ̀, kí ni nǹkan tá a ṣe? A ní láti gé igi yẹn, á gé igi yẹn, á fà á tú pátápátá, á wà ṣẹ̀ṣẹ̀ gbin àgbálùmọ̀, irúgbìn rẹ̀, ká tó lè rí i pé a ní èso àgbálùmọ̀. A kàn fi yẹn ṣàlàyé ni. Irú nǹkan tí Jésù ń sọ lélẹ̀, ó ní pé sọ igi di rere, èso rẹ̀ á sì di rere. Ìyẹn ni pé téèyàn bá wá sọ́dọ̀ ẹ̀, bí Jésù ṣe ń yíyàn padà ni pé yóò yí ìṣẹ̀dá èèyàn padà ni. Kì í ṣe ìhùwàsí ènìyàn ni ó dédé sọ pé tó bá ti bẹ̀rẹ̀ sí hùwà dáadáa, ayé ẹ̀ ti yí padà ní. Rárá. Ṣe rí ìṣẹ̀dá wa tó bá yí padà yẹn, ó ní ó yọrí sí ìhùwàsí. Bó ló ṣe ń ṣẹlẹ̀? Ẹ já wo, ẹ já ka nǹkan tí Pọ́ọ̀lù kọ sí àwọn ará Éfésù. Á ka ìwé Éfésù orí 2. Ìwé Éfésù orí 2, ẹ jẹ́ nǹkan láti ẹsẹ̀ 1. Ó ní pé èyí ni a sì ti sọ, ẹ̀yin ni a sì ti sọ di ààyè. Ẹ̀yin ni a sì ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Àwa mú ìfẹ́ ara àti inú ṣẹ. Ó ní sẹ́rí ibi tá a kà dé yìí, mi tí ì ka ẹsẹ̀ kẹta yẹn tán o. Ó ń sọ nípa ìgbésí ayé àwọn káwọn tó bá Kristi pàdé. Ó ń sọ nípa àwọn nǹkan táwọn máa ń ṣe. Ó ní wípé àwọn ń mú ìfẹ́kúfẹ̀ẹ́ ara ṣẹ, inú ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ń rìn nínú ọ̀nà ẹ̀ṣẹ̀ nígbà yẹn. Ó wá sọ pé à ń mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ àti nípa ẹ̀dá, ibi tí mò ń lọ gangan nìyẹn, nípa ẹ̀dá àwa sì jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn yòókù pẹ̀lú. Ó ń sọ wípé nǹkan tó fà á táwọn fi ń ṣe gbogbo àwọn nǹkan yẹn, ó ní pé ìṣẹ̀dá àwọn, ìṣẹ̀dá ẹ̀ṣẹ̀, ìṣẹ̀dá ẹlẹ́ṣẹ̀ ni. Ó ní nípa ẹ̀dá, nítorí náà ìṣẹ̀dá wọn ni. Táwọn bá lọ sọ fún wọn wípé nǹkan tó ń ṣe yóò dá o, má ṣe bẹ́ẹ̀ mọ́, tó sì dẹ́kun láti máa ṣe, ìyẹn ò yí ayé ẹ̀ padà. Ṣùgbọ́n tó bá wá sọ́dọ̀ Jésù, nǹkan tí Jésù ó ṣe ni pé Jésù ó yí ìṣẹ̀dá rẹ̀ padà. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ, ó ní pé tí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó di ẹ̀dá titun. Ó di ẹ̀dá titun. Ìyẹn ni pé kí ni nǹkan tí a tá rí nínú àwọn ẹ̀dá kọ̀ọ̀kan láyé tá a sọ pé ẹ̀dá eléyìí ewúrẹ́ ni, ẹ̀dá tí mò ń wò yìí àgùntàn ni. Ìdí ẹ̀ ni pé ìṣẹ̀dá ẹni yẹn ni, ìṣẹ̀dá àgùntàn yẹn, ìṣẹ̀dá rẹ̀ àgùntàn ni. Nítorí náà gbogbo nǹkan tí ó ní í ṣe pẹ̀lú àgùntàn ni ó máa jẹyọ nínú ayé ẹ̀, nítorí pé ìṣẹ̀dá rẹ̀ àgùntàn ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tewúrẹ́ náà. Ó wá ń sọ wípé Tó o bá ti wá sọ́dọ̀ Kristi, yóò fún ẹ ní ìṣẹ̀dá mìíràn, ìṣẹ̀dá titun. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ó ń ṣẹlẹ̀ nínú ọkàn ènìyàn, ó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí ènìyàn ni. Ìyẹn ni ó wàá yọrí sí ìhùwàsí titun. Ṣùgbọ́n ẹ sọ pé ẹ ṣé bí ọ̀pọ̀lọpọ̀ náà wà tó wọ́n ti gba Jésù ti pẹ́, ṣùgbọ́n ẹ ṣe rí ìwà wọn ò ṣe é rí, ìwà wọn kò ṣeé fẹnu sọ. Wọ́n sì ti gba Jésù ti pẹ́ o. Àwọn tí mò ń sọ yìí, á ti fẹ́ẹ̀ tó bí 30 ọdún báyìí tó ti jẹ́ Kìrìsìtẹ́nì. Ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe kéèyàn gba Jésù lólúwa tó gbà láì, ṣùgbọ́n kó má máa dàgbàsókè? Ọ̀rọ̀ míì nìyẹn, ọ̀rọ̀ ọjọ́ míì sì nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èso tá a rí nínú ayé àwọn ènìyàn kò ní í ṣe pẹ̀lú pé ìṣẹ̀dá wọn ò tí ì yàtọ̀. Ó ní í ṣe pẹ̀lú wípé nínú ìṣẹ̀dá tuntun tí wọ́n ti gbà, wọn ò máa dàgbàsókè nínú ẹ̀. Àbẹ́ mọ̀ pé tí èèyàn bá gbin igi náà, igi yẹn ó nílò láti dàgbàsókè kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í so èso. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.